Àwọn ọ̀rọ̀ tí Muyideen sọ ò ṣe é gbé sáfẹ́fẹ́ without your side. And gbogbo decision tẹ́ bá fẹ́ ṣe lórí ẹ̀, ẹ ṣe báyìí. Àwọn tó wà pẹ̀lú mi kọ́.
Yes, sir.
Mo sọ àwọn ọ̀rọ̀ kan gbà tá a fẹ́ parí àbí?
Yes, sir.
Bí a ti ń bá lọ sáré, lè sọ fún wọn wípé ó jẹ̀bi yín, ó jàre yín o, ẹ release méjì, ẹ béèrè tó bá fẹ́, kí ló fẹ́ gan.
Ká tó.
Ẹ mọ gbọ́, ẹ mọ gbọ́, àwọn ẹ sọ̀rọ̀ nǹkan báyìí mo fẹ́ o, tọ agbára mi ò ká o, wọ́n dáná sí mi lọ́rùn o, wọ́n á fẹ́ lọ́mọ gbáyé rẹ̀, ọmọ gbáyé rẹ̀, má sọ mí lóko tí bàbá àtìyá ò sọ mí o tí mo rí mi. Ẹ wá jẹ́ fún láǹfààní kó sọ̀rọ̀.
Lákọ̀ọ́kọ́, kí wọ́n fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Lílù a máa sọ ẹni di aláàbọ̀ ara. Àkọ́kọ́ tó jẹ́ kí ọ̀dọ̀ bàbá Àgbàlá Gabriel sú mi láti máa gbé, láti wà ní àkàtà wọn, ní tó jẹ́ kó sú mi ni pé wọ́n máa ń nà mí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Ṣé mi?
Ẹlẹ́ẹ̀kejì, tí ọ̀rọ̀ bá da èmi àti ìyàwó mi pọ̀, wọ́n máa ń gbọ́ complain ìyàwó mi ju complain títí tèmi lọ. Meanwhile, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ìyàwó mi máa jẹ̀bi, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti kọ́kọ́ gbọ́ ẹjọ́ tiẹ̀, wọ́n ní gbọ́ ẹjọ́ tèmi náà. Ìyẹn tó ń bá wá sọ fún wọn, àwọn máa fi ṣe discipline fún wọn. Débi pé wọ́n ti ń nà mí débi pé ẹ̀jẹ̀ ti ń jáde lára wọn. So ìyẹn ló kọ́kọ́ jẹ́ kó sú mi. Ẹlẹ́ẹ̀kejì wá ní wípé ọdún wọ́n gbìyànjú fún mi o, torí pé kéèyàn tó wò sùsùsùn ó tó mú yàn kúrò nínú ẹrọ̀fọ̀, iṣẹ́ ńlá ló ṣe, kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n gbìyànjú, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ ṣé, ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń donate owó fún mi nígbà yẹn náà pé bàbá Àgbàlá Gabriel, ẹ gba iye báyìí s'account yẹn, ẹ gba iye báyìí s'account yẹn, ẹ bá wa fi kọ́lé fún Muyideen, ẹ bá wa fi gba ṣọ́ọ̀bù fún Muyideen, ẹ bá kọjá àdá síbẹ̀, ẹ bá ṣe gbá, ẹ bá ṣàwó. Mo dúpẹ́ lọ́wọ́ títí wọn náà o. Ọlá wọn máa ro òkè ni o. Àánú Ọlọ́run ò dẹ̀ ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. So ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé wọ́n ní tá a bá tú ẹran jẹ kó, à á sọ okùn rẹ̀ lẹ̀ ni. Mo fẹ́ kí bàbá Àgbàlá Gabriel kí wọ́n ó fún mi ní freedom. Wọ́n ti tú ẹran mi jẹ kó already, kí wọ́n sọ okùn rẹ̀ lẹ̀, kí wọ́n dẹ̀ ṣe ẹ̀tọ́ tí wọ́n bá fẹ́ ṣe fún mi, tí wọ́n bá ní lágbára, ẹ̀tọ́ tí wọ́n bá ní lágbára láti ṣe fún mi.
Kí ni ó ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tó fi kúrò ní?
Ẹ ṣé. Kókó tó ṣẹlẹ̀ tí mo fi kúrò bí ni wípé ìyàwó mi máa ń wá mú ẹ̀sùn mi wá bá bàbá Àgbàlá Gabriel pé mò ń harsh mọ́ òun nínú ilé, pé mò ń harsh mọ́ òun ní ṣọ́ọ̀bù. Bí bàbá Àgbàlá Gabriel ṣe gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù àti kọ́kọ́rọ́ ilé, bí ẹ ṣe gbà lọ́ọ̀ mi ni wọ́n kó lé ìyàwó mi lọ́wọ́. Ibi tọ́rọ̀ yẹn ti kọ́kọ́, tí wàhálà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn. So alẹ́ ijọ́ Tuesday, mo kúrò lọ́dọ̀ daddy, mo kúrò lọ́dọ̀ bàbá Àgbàlá Gabriel nínú ọ́fíìsì wọn. Mo ní mò ń lọ ilé, mo fẹ́ lọ yàgbẹ́ nílé. Nígbà tí màá dé ẹ̀yìnkùlé nínú ilé pé kí n wọ ẹ̀yìnkùlé báyìí, mo ṣe yọ ṣubú lẹ́nu ọ̀nà step nìyẹn. Mo sì fi orúnkún sálẹ̀ ní sá orí tiles. Mi ṣá lè dìde, mo fi wọ́ wọnú ilé ni. Ẹsẹ̀ yẹn sá hook débi pé mi lè fẹsẹ̀ yẹn rìn dáadáa. Mo ṣá ṣẹ̀ wá ń tọrọ owó oògùn, owó tí mo fi ń ra oògùn sí ẹsẹ̀ yẹn títí tó fi di ọjọ́, títí tó fi di ọjọ́, títí tó fi di ìjẹta, títí tó fi di ìjẹta. So bó ṣe wá di ìjẹta yẹn, torí ìyàwó mi tí n bá ti béèrè owó lọ rẹ̀ pé Bá mú owó kí n lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀. Ìwọ ló wà ní ìcháàjì ṣọ́ọ̀bù báyìí nísìnyí, ọwọ́ rẹ lówó dé sí, owó kankan ò sì gbé ọwọ́ tèmi mọ́. Bá mú 1,000 kí n lọ fi ra oògùn, 1,000 máa ń ta oògùn yìí, má jẹ́ ní stroke sínú ilé. Ìyàwó mi á ní kò sówó lọ́wọ́ òun, òun ò tajà kankan ṣọ́ọ̀bù, òun ò ṣe kinní kan. Mi ì tún fẹ́ kó tó mú complain mi lọ bá daddy again pé ah, mo ṣáà ń wòran, mo ṣáà ń tọrọ owó tí mo fi ń ra oògùn. Bó ṣe wá di ní ìjẹta, mo gba àwọn búrẹ́dì àti peanut tí mo jẹ, mi ti fún yàrá yẹn lówó gan ti sìn, mo ṣáà gba àwọn yẹn ṣe ₦500 àti búrẹ́dì yálé àti peanut yẹn. Mo ṣe wá jẹ búrẹ́dì yẹn tán, ẹnìkan ló fún mi ní owó tí mo fi ra oògùn. Oògùn yẹn tí mo wá lò fún ẹsẹ̀ mi yẹn pé kẹsẹ̀ yẹn tó lè relief mi. Bí mo ṣe wá lo oògùn yẹn báyìí, tí mo jẹ tán, tí mo lo oògùn yẹn báyìí, bí mo ṣe sùn lọ nìyẹn. Bí mo ṣe wá jí lọ́sàn-án tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, bí bọ̀dá tẹ pẹ̀lẹ́ evangelist, àpé wọn ní dádì ọdún, bàbá ọdún, wọ́n ṣe wá bá mi ní, wọ́n ṣe kọjá lẹ́yìn window bedroom nìyẹn. Wọ́n yà, ṣé bí Muyideen tí wọ́n ní òsì nínú ilé, ṣe bóun ló ń wẹ̀ lọ́wọ́ yìí pé à Muyideen, à ṣé ó wà nínú ilé? Mo ní mo sùn ní, mo ní inú ilé mo wà látàárọ̀ pé mo sùn. Máa bọ̀, máa bọ̀, daddy pé ẹ o. Mo bá dẹ̀ bọ́ síta, mo ṣe wẹ̀ tán, mo bọ́ síta, mo wá sọ́dọ̀ daddy. Ní wọ́n bá ní, bí mo ṣe dé ní compound, wọ́n bá ní àwọn security, wọ́n bá ní kí ló dé tí ìyàwó ẹ̀ wá kánlẹ̀kùn tó ti ìyàwó wá kánlẹ̀kùn. Èmi sùn látàárọ̀, mo ṣe ìdí ní ìsìn ní gan ni mo lọ wẹ̀ tí mo bọ́ bedroom. Ẹnìkan kan wá kánlẹ̀kùn mọ́, kánlẹ̀kùn inú ilé. Mi sọ ju bẹ́ẹ̀ lọ. Bóyá daddy ti sọ pé tí mo bá ti dé o, káwọn security kan máa nà mí. Bí mo ṣe sọ̀rọ̀ kan báyìí, báwọn security yẹn ṣe bẹ̀rẹ̀ sí nínú àwọn pé mo wà nínú ilé, mi ò dáhùn ni, pé èmi ò dáyàwó mi lóhùn àti ìyàwó mi kan ní ìka. Kí lájọ fàpọ̀ èmi àti ẹ̀ ọ̀jọ̀jà mi ò. Even gan nígbà mo ní ó fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀, pé tí mo jẹun bá ṣàwàdà pé sáà tún ní jẹun láàárọ̀ yìí ni. Ó ní òṣòwò kankan lọ́rùn pé òun lọ sí inú church nìyẹn, àti ní program ní ìjọ yìí, òun lọ sínú church nìyẹn, òṣòwò kankan. Mo ní mo tún rẹ́rìn, mo tún wòran ni, kí tó wá lọ gbà àwọn oúnjẹ tí mo jẹ, tó wá lọ gba àwọn búrẹ́dì tí mo jẹ. Mo ní nǹkan kan ò dé mi àti ẹ̀kọ́ débi pé ó máa kànlẹ̀kùn mi ní sílẹ̀kùn fún un. Nígbà tí daddy náà dẹ̀ jáde, wọ́n béèrè mi ọ̀rọ̀, mo ṣàlàyé fún wọn. Mo lò ó, ẹ mọ̀ pé ẹsẹ̀ mi ó níwọ̀n mi ò lè rìn dáadáa. Oògùn tí mo máa ń lò, bí mo ṣe jẹ búrẹ́dì tí mo gbà lọ́wọ́ ìyá kìíní tán, bí mo ṣe búrẹ́dì yẹn tán ni mo lo oògùn yẹn. Pé tí mo lo oògùn yẹn tán ni mo sùn. Pé mo ṣe ń jí sínsìnsìn pé ẹ rí omi ní orí mi lórí, pé mo ṣe bomi sórí tí mo ṣe wẹ̀ nísìnyí. Pé ní evangelist wá pè mí nínú ilé pé ẹni kí n wá. Ní wọ́n bá ní irọ́ ni mò ń pa, pé irú oorun wo ni mo sùn báyẹn, pé ó sọ pé òun gbálẹ̀kùn gbálẹ̀kùn. À, mo gbálẹ̀kùn o, mo gbálẹ̀kùn. Àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà, gbà, gbà. Ẹ fún àwọn kòbókò náà. Ẹ débi pé gbogbo ẹ̀yìn mi ló ya. Tí gbogbo ẹ̀yìn, wọ́n ò pé láì jalè, pé kí ló pé kankan. So nígbà tó wá nà mí tán, kí n wà nínú compound bẹ́ẹ̀ kankan. Mi ò tí ì jẹun títí tó fi di ọ̀sán ijọ́ yẹn. Ebi yẹn wá pa mí, ìfun mi ti fẹ́ máa fẹ́ pọ̀. Ìyàwó mi, mo wá dọ́gbọ́n lọ bá nínú ilé. Mo dọ́gbọ́n lọ bá nínú ilé, mo ní, bó o ní báyìí nísìnyí, n tí ì jẹun, ìfun mi ti fẹ́ kákò. Fún mi lóúnjẹ o, bó ló ṣe fẹ́ jẹ́ báyìí? Wọ́n ní òun náà kò sówó lọ́wọ́ báyìí, òun ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀bù ní oúnjẹ fẹ́ lọ ra epo tóun máa dà sí jẹnẹrétọ̀. Wọ́n bóyá tóun bá lè epo sí jẹnẹrétọ̀, tóun fi jẹnẹrétọ̀ bá àwọn èèyàn cháàjì, bóyá àwọn tó máa rí sales dáadáa. Mo wá rò lọ́kàn mi pé èmi ò tí ì jẹun. Ìwọ sọ pé o fẹ́ lọ fi owó ọwọ́ rẹ, o fẹ́ lọ fi ra epo. Bó ṣe ṣe ní last time tí Ó lọ fi ₦15,000 kó ẹrù tẹ́mi ò dẹ̀ rí owó tí màá fi ₦1,000 tí màá fi ra oògùn tí mo bẹ̀ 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 tó alẹ́ ìjọ yẹn tó wá kó 15,000. Mo ní mo rò sọ́kàn, mi ò sọ kankan, mo ṣàmì. So wọ́n á ní èmi fẹ́ wẹ̀ o. Mo ṣe wá wẹ̀ tán, ẹ̀mí yẹn kàn sọ fún mi pé lílo nínà ojoojúmọ́ ó mà lè lọ yọrí sí ikú. Ọlọ́run ní jẹ́ ká kúkú òjijì o, Ọlọ́run ní jẹ́ kúkú àìtọ́jọ́ o. Mo ní ó better kí n sá kúrò ní inú ọgbà Àgbàlá Gabriel yìí kó tó di wípé wọ́n ó fi lílù gba ẹ̀mí mi. Bí mo ṣe rò lọ́kàn pàápàá, mo ṣe mú bí mo ṣe wẹ̀wù ni mo ṣe rò kan àti sá lọ nìyẹn. Mo wá fẹ́ sá lọ, mo wá wò pé tí mo bá dójú ọ̀nà, ìyàwó mi lè sáré wálé, fóònù ẹ̀ ní lórí bẹ́ẹ̀dì, yóò mú fóònù ẹ̀, tí ò bá ti rí mi, yóò bẹ̀rẹ̀ sí ní fi fóònù ẹ̀ trace mi káàkiri. Mo sì mú fóònù ẹ̀. Mo ní nígbà tí ò bá rí fóònù tó máa fi trace mi títí tí máa fi escape mọ́ wọn lọ́wọ́, màá rí pé mo wà successful, màá lè gbé ẹ̀mí ara mi sá.
Escape báwo? Ṣé wọn ò jọ jáde tẹ́lẹ̀?
Ẹ ṣé, wọn ò jẹ́ kí n jáde tẹ́lẹ̀. Inú compound náà ni wọ́n ń dé mi mọ́ tẹ́lẹ̀, wọn ò jẹ́ kí n jáde tẹ́lẹ̀ nínú.
Because the word escape yẹn ló.
Mr. Udo náà lè testify sí security tó máa ń dúró nínú ọgbà yìí mọ́júmọ́.
Bóòlù tí wọ́n mú ráàyè lọ ta tẹ́tẹ́?
Lọ ta tẹ́tẹ́.
Bàbá Ìjẹ̀bú.
Kó tó di wípé wọ́n camp mi sí inú compound nìyẹn. Ìgbà yẹn ó ti pẹ́ díẹ̀, ó ti tó bí oṣù 2 báyìí.
Ìgbà wo ló ta Bàbá Ìjẹ̀bú last?
Tí mo ta Bàbá Ìjẹ̀bú last, ó ti ń tó bí, ó ti bí after 2 months, ó ti lé lóṣù 2 ṣá. Tí
Ìgbà ló mú, ìgbà ló fa igbó last?
Ìyẹn ti pẹ́ gan. Mi tiẹ̀ lè sọ pé láti gbà tí wọ́n ti tó ti di pé mo ti dé environment camp church yìí àti gbà yẹn.
Ìgbà wo ló mú ọtí last?
Last, ó ti pẹ́. Mi tiẹ̀ mi bí tí mo bá gbóòórùn ọtí ń sìn gan, ó máa rà bí ìgbẹ́ ni. Ọlọ́run ò fi yẹn sínú ayé mi. Ah, kò sí anybody, everybody, àbí ṣe pé òun àbí tí mo mú tí mà
Tẹ́tẹ́ yẹn náà, Bàbá Ìjẹ̀bú yẹn.
Mo Bàbá Ìjẹ̀bú yẹn, mo ti máa ń ta nígbà pé mo máa ń jẹ owó ẹ̀, mo máa ń fi owó ẹ̀ rajà sí ṣọ́ọ̀bù, á fi owó ẹ̀ jẹun ṣe owó. Ìyàwó mi náà lè mọ̀ kó sí gbogbo tí mò ń ṣe tí mo fi pamọ́ fún un. So ó wá tó stage kan, ìyàwó mi wá ń lọ complain fún daddy pé, ah, ọkọ mi máa ń fi ó play, ọkọ mi máa ń play Bàbá Ìjẹ̀bú. Ìgbà wo nìyẹn rẹ̀? Ó ní ó ti ń ṣe tipẹ́. Daddy dẹ́ pè mí, kí ló sọ? Ah, mo ní kẹ́ ẹ tó rí mi ní abẹ́ bridge ni mo ti máa ń play Bàbá Ìjẹ̀bú yẹn. Mo ní mo máa ń jẹ́, màá fowó ẹ̀ rajà sọ̀wọ́. Tí bá tó ti ń tajà yẹn lọ nínú géètì, mò ń rí lórí ọjà yẹn, màá tún máa play ẹ̀, màá tún jẹ́. Mo ní second business ni mo fi ṣe pé ẹ̀ẹ́n tó ti mọ́ mi lára láti, ah, láti bá ní tí ò dáa nìyẹn ló mọ́ mi lára yẹn pé kí n stop ẹ̀ as from today. Ah, bá fi everybody gbogbo àwọn tó tọ́ bá fi ṣàwàdà ńjọ́ yẹn pé, ah, ó ń gbé gbogbo ẹ̀, ó lọ ń gbé fámì ní nǹkan kan. Ah, bí ìṣe dé díẹ̀ mọ́ nìyẹn, bí ìṣe pamọ́ nìyẹn.
O táwọn láti
Mi ta mọ́ láti jọ yẹn. But nǹkan tí mo notice lọ́rọ̀ ìyàwó mi ni pé ìyàwó mi ò kí n tètè believe mi. Tí mo bá ní mi ò ṣe nǹkan, kò kí n tètè believe mi. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó jalè lójú èèyàn lẹ́ẹ̀kan tí ò jalè mọ́. Kẹ́ni ẹni yẹn ojú pé ó sì ń jalè náà ni ẹni yẹn tó máa fi wò ó. Nǹkan tẹ́mi rò pé ó ṣe ìyàwó mi nìyẹn. Complain tó wá ń complain fún daddy pé mo sì tún lọ pé bàbá ìyàwó yẹn, mo sì kọ́ kò wá stop complain yẹn débi pé ó tún ti wá gbé complain yẹn lọ bá mummy jí o. Ó ti lọ gbé complain yẹn bá mummy jí o. Bí daddy tún ṣe yarí nìyẹn pé kí ní ìdí bẹ́ẹ̀ mọ́ láti gbà yẹn.
Kí ló tó mí yẹn kúrò nílé ńgbà tó nà?
Ẹ ṣe mọ̀ pé inú fu àyà fu ni mo fi sá kúrò nílé. Even Protocol mẹ́ta ló pàdé mi lójú ọ̀nà lórí ọ̀kadà nígbà tọ́kadà ń gbé mi lọ sí junction Olúwo lọ́sàn-án ọjọ́ yẹn, lọ́sàn-án ọjọ́ yẹn. So tí ọ̀kadà ń gbé mi lọ sí junction Olúwo, protocol mẹ́ta. Ọlọ́run ló ní kí n mú fóònù ìyàwó mi, ló ní kí n mú lọ́wọ́. Ká ní mi mú fóònù ìyàwó mi lọ́wọ́, wọ́n á ti pè ìyàwó mi nílé wípé o gbọ́ ṣọ́kọ ẹ sọ fún ẹ pé torí ó máa ń monitor mi káàkiri anywhere tí mo bá fẹ́ lọ tọ̀, máa monitor. Mo bá fẹ́ lọ yàgbẹ́, anything tí bá ṣe, ó máa monitor mi. So wọ́n ní àwọn protocol yẹn ṣe ń pàdé mi lójú ọ̀nà ní tí mo fi ń escape ara mi ni pé mo fẹ́ bá ìyàwó mi ra nǹkan ní junction Olúwo. Ìyàwó ẹ̀ dẹ̀ mọ̀ pé àwọn oníyàwó mi mọ̀ pé mo jáde nílé, mo ní mo títí tí mo fi ráyè dé junction Olúwo yẹn tí mo fi ráyè escape. So kúlẹ̀ mo gbé ẹ̀mí ara mi sá ni. So bó ṣe wá wà yìí, ẹ̀yin ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀ ní ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ọlọ́run, because ẹ̀yin mi fẹ́ kú báyìí, ẹ jọ̀ọ́, mi fẹ́ kú báyìí. Ó better mo gbégbé ayé mi lọ́nà tó dáa o, mo gbégbé ayé mi lọ́nà tí ò dáa o. Ẹ jọ̀ọ́, ẹ kàn ẹ tú mi lẹ̀ kí n lo ayé mi bó bá ṣe bí mo bá ṣe fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo bẹ̀bẹ̀.
It's all right.
Ẹ̀tọ́ tẹ́ ẹ bá dẹ̀ lè ṣe fún mi, ẹ ṣe fún mi. Ẹ ṣàánú mi.
It's all right. It's all right. Ẹ dìde. Ìyàwó wọn dà? Yes. It's just the first. Ẹ dákun, ṣé pásítọ̀ ló fà yín fún ọkùnrin ní àbó lówó ni?
Àwọn fúnra wọn ló tòsí.
Kí ló nínú church?
Bẹ́ẹ̀ sà.
Ọmọ mélòó lẹ ti bí?
Mi sì mọ̀.
Kí ló wù yín lára?
Mo kàn rí wọn pé ìgbé ayé wọn ó bá ìgbé ayé tèmi.
Kí ló tí ò wá bá mi wá?
Sá.
Kí ló tí ò bá mi wá?
Ó bá mu sá. Àwọn ni wọn ò ní sùúrù.
Ṣé kìí ṣe pé torí pé ẹ ti rí pé pásítọ̀ ti ń tọ́jú máa yìí, ká jọ lọ jẹ gbogbo tí pásítọ̀ ṣe fún yín ló jẹ́ kẹ́ fẹ́?
Rárá sá, mi sì rẹ̀ tọrọ níwájú Ọlọ́run àtẹ̀yìn tó bá tà pé
Kí ló wá ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ báyìí? Ẹ ṣàlàyé.
Ṣé rí sá, ní ìjọ Tuesday, mo dé lálẹ́, wọ́n ní àwọn fẹsẹ̀ rọ, wọ́n fi mo gbálẹ̀kùn títí wọn ò gbé, wọn ò ṣí. Later wọ́n ṣílẹ̀kùn, wọ́n láwọn fẹsẹ̀ rọ, kí n lọ bá wọn ra òògùn lálẹ́. It was after 10. So bí mo ṣe lọ bá wọn ra òògùn ní ọ̀nà Ẹgbẹ́dá, mo dé, wọ́n jẹun, wọ́n dẹ̀ lo òògùn wọn. Mo tiẹ̀ ní kí n máa wọ́ ẹsẹ̀ wọn ní apá àwọn máa fún mi. Wọ́n dẹ̀ ṣì lò, wọ́n sùn mọ́jú, wọ́n jí, mo lọ wọ̀ wọ́n lóru, mo ṣáà lọ wò wọ́n lọ́wọ́. Nígbà tó dẹ̀ dàárọ̀ ọjọ́ kejì, ara wọn ti better. Mo ní báwo lára yín? Ẹ jẹun, ẹ tún lo òògùn yẹn torí àárọ̀ àtàlẹ́ ni òògùn tí mo bá wọn. Bó dẹ̀ ṣe di ìta, kémi kàn stroll lọ síta. Làwọn èèyàn sọ fún mi pé wọ́n rí wọn tó ń jókòó sórí ọ̀kadà, wọ́n fi ẹ̀rọ jókòó. Wọn ò dẹ̀ sọ anything fẹ́mi nínú ilé. Èmi wá káyà sókè ní pé bẹ́ẹ̀ ṣe ń jáde ló yẹ kẹ́ tiẹ̀ lè sọ fẹ́mi tí mo jẹ́ ìyàwó yín pé mò ń bọ̀ o. 2 hours wọ́n ṣẹ̀ṣẹ̀ dé. Ọ̀kadà tó ti ẹ̀tọ́ ló gbé wọn lọ, mo ti ń wá nọ́mbà máa yẹn pé kí n gbọ́ pé ibo náà wá lè lọ, ṣé òògùn náà lọ rẹ̀ fún 2 hours. Wọ́n ṣe dé báyìí, mo ní bolẹ̀ dẹ̀ lọ pé ẹ̀ sọ anything fẹ́mi pé mo tún wá yín. Wọ́n ní ṣo gbádùn ṣá, ẹ̀jẹ̀ ti ta sí ẹ lọ́pọlọ. Mi ì sọ nǹkan kan. Wọ́n wọlé, wọ́n jẹun, wọ́n gbọ́ rédíò, wọ́n sùn. Èmi dẹ̀ lọ sí ṣọ́ọ̀bù. Ọjọ́ kejì, the same thing. Wọ́n ṣe gbọ́kadà wọ́n. Mo ní bolẹ̀ ń lọ? Ẹlẹ́sẹ̀ ń dùn yín. Ẹ tó bá yẹ kó oògùn lẹ fẹ́ lọ, oògùn ló ṣì wà yìí. Ẹ tí parí dose yín tán. Ẹ jẹ́ kí n lọ bá yín rà. Ẹni mi ìdógún mọ̀ pé mi ìdán original oògùn mọ̀, pé pharmacy lẹ ti fẹ́ lọ rà. Ó ní òkè irú oògùn wo? Màá bá yín trace ẹ lọ. Tí gbogbo èèyàn bá rí yín bẹ́ ṣe ń lọ ẹ̀, á dàbí pé ìyàwó tẹ́ ẹ fẹ́ sílé kò lè bá yín sòótọ́ ọ̀rọ̀. Wọn ò dá mi lóhùn o. Wọ́n dẹ̀ lọ. 3 hours, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀. Mo tún dé, ń bo ní wọ́n gbólẹ̀ lọ.
Wọ́n ní ṣo fẹ́ sọ mí dẹ́lẹ́ àwọn ilé ni, ṣo fẹ́ máa ṣọ́ mi káàkiri ni? Ọ̀rọ̀ yẹn ti fẹ́ máa lọ fà. Mo lè dákẹ́, mi sọ nǹkan kan. Bó ṣe wá dalẹ́, mo wá tún rí wọn. Wọ́n ní bólẹ̀ tún lọ láì láago 8, ẹlẹ́fẹ́ lọ ra òògùn. Wọ́n ní ẹ jẹ́ kí n lọ bá yín rà á, pé maternity rè lọ́dọ̀ wa, ẹ jẹ́ ká lọ treat ẹsẹ̀ yín bẹ́ẹ̀. At least àmọ̀ ju nọ́ọ̀sì lọ, nọ́ọ̀sì mọ̀ jù wá lọ, bàtà ẹ̀ ń ṣe nọ́ọ̀sì, èmi náà dẹ̀ ń ṣe nọ́ọ̀sì. Ẹni rárá o, Ọlọ́run má jẹ́ kẹ́ lóògùn hospital ní tiyín. Mo ṣáà wá wò.
Ẹsẹ̀ yẹn wúwo ni.
Òwú sáà, wọ́n kàn fi ẹsẹ̀ ẹ síbẹ̀ ká wò wọ́n sí. Wọ́n ló yẹ. Orókún tó yẹ̀ sà, wọ́n fẹsẹ̀ rìn dẹ́gbẹ́dá, wọ́n fẹsẹ̀ rìn padà. Tí gbogbo èèyàn sọ fún mi kọ́kọ́ mi lẹ́gbẹ́dá. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe rí wọn yẹn sà. Mo believe pé tíyàwó bá bọ́kọ sọ̀rọ̀, ó yẹ kó tọ́wọ́n bá bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa ń gbọ́ ni. Mi kì í fẹ́ kọ̀rọ̀ sí wọn lẹ́nu rárá, torí àwọn ni head lówó nínú ilé. But tèmi bá fi lè sọ̀rọ̀ fún wọn báyìí, wọn lè gbọ́. Tínú wọn yẹn náà máa ṣe. Bá a ṣe wá lọ church, àárọ̀ náà mo ní ẹ jẹ́ á lọ church pé ṣe bíbí síbi ní church ní ọkọ̀ dà, Ọlọ́run á dáwọ́ lé yín. Òkè, ẹ jẹ́ kí n mú yín dání, ẹ wẹ̀ ká lọ sí church. Wọ́n ní ẹsẹ̀ àwọn. Mo ní ẹsẹ̀ máa pè nǹkan tó dáa sára yín, pé èèyàn máa ń gbàdúrà pé Olúwa, àìsàn tó ń ṣe mí, Olúwa wò mí sàn nínú omi, nínú ẹ̀jẹ̀ ara, nínú iṣan ara. Wọn ò sọ ẹni tèmi ṣáà lọ church. Bí mo ṣe wá padà dé láti church pé kí n wá wò wọ́n, kí èmi tó máa padà lọ sí shop. Kò sí nǹkan tí mi fi gbálẹ̀kùn jáde. Àyà mi ti ga sókè pé ṣé kò sí o. Wọ́n á lọ pe àwọn èèyàn pé ẹ jọ̀ọ́, tó bá yẹ pé òun tèmi ni ò tiẹ̀ lára, ọwọ́ mi ò ṣe é gbá dáadáa, káwọn èèyàn tún bá mi pariwo. Gbogbo èèyàn pariwo títí ọkọ mi ò ṣílẹ̀kùn. Mo ṣẹ̀ṣẹ̀ wá pe ọ̀rẹ́ wọn tó best wọn nígbà tá a ṣe wedding. Pé sà, pé àmọ́ bóyá wọ́n sùn ni o, bóyá àmọ́ nǹkan tó ṣẹlẹ̀, pé kán máa bọ̀ o. Pé bóyá kán máa tún gbóhùn sí wọn, wọ́n á ṣílẹ̀kùn. Daddy yẹn wá ní ká dúró, gbogbo àwọn táwọn fẹ́ pé ká jẹ́ káwọn lọ náà. Wọ́n ṣe gbálẹ̀kùn báyìí, ni wọ́n ṣílẹ̀kùn fún mi. Èmi wá jókòó síta lẹ́nu ọ̀nà. Mo wá sọ fún senior protocol, ìyẹn evangelist daddy ọdún pé báyìí, báyìí, báyìí ló ń ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ ní daddy ní kán pé wọ́n wá sínú compound. Wọ́n dẹ̀ rìn dáadáa, majestically wọlé sọ́dọ̀ daddy. Kò sí nǹkan tó ṣe wọ́n lẹ́sẹ̀ daddy. Ibi téèyàn ò sí Ọlọ́run wà ńbẹ̀. Mi ò dẹ̀ kí ń purọ́. Torí èèyàn Ọlọ́run lèmi, bọ́rọ̀ bá ṣe jẹ́ ni màá sì sọ. Wọ́n ṣe wá débì, wọ́n máa ń tì rọ ẹsẹ̀ báyìí. Gbogbo àwọn èèyàn wá sọ pé ẹ̀yin lẹ rìn dáadáa, even ẹnu gate, main gate lẹ gbà wọlé. Pé ẹ rìn dáadáa, wọ́n ṣàlàgìrì, wọ́n jókòó sílẹ̀ lẹ̀. Wọ́n wá punish wọn. Wọ́n ṣe wá punish wọn tán. Ó dẹ̀ dalẹ́, wọ́n wá. Wọ́n làwọn fẹ́ lóògùn. Wọ́n tún padà lọ sí ọ̀dọ̀ daddy. Ǹjẹ́ bó ṣe dàárọ̀ ọjọ́ kejì, bí mo ṣe rí wọn láàárọ̀, mo ní, torí wọ́n dẹ̀ máa ń tẹ̀lé àwọn daddy, gbogbo protocol máa ń tẹ̀lé daddy lọ program tó máa lọ ń ṣe. Ìtorí bàbá Ìjẹ̀bú tán dẹ̀ máa lọ ń ta, òun ni daddy fi sọ pé tẹ bá kémi máa dúró sí ṣọ́ọ̀bù, pé tẹ bá ń tẹ̀lé àwọn kiri, ẹ̀ ní lè ráyè máa lọ bí lọ bí. Kò ṣe pé wọ́n fún wọn freedom sá, wájú Ọlọ́run àtẹ̀yàn láwọ̀. Wọ́n free wọn gan, but ìwà tó máa ń wù ó kù díẹ̀ káàtó. Sí èmi gan tí mo jẹ́ gẹ́gẹ́ bí ìyàwó, àìmọye ìgbà náà máa tì mí mọ́ta nínú ilé tí màá dúró síta. I will stay outside. Even nínú òjò, òjò kan rọ̀ ọjọ́ kan báyìí. Daddy ń béèrè lọ́wọ́ wọn pé ìyàwó yín kọ́. Wọ́n ní àwọn tì mọ́ta ni. I was inside the rain. But mélòó mélòó mo fẹ́ máa sọ. Wọ́n ní àwọn ara àwọn circumstances téèyàn máa ń là kọjá ní ilé ọkọ náà ni. Mo dẹ̀ ń faradà. Mo ṣáà
Ìyàwó ẹ̀ mọ́ta lójú.
Rárá sà.
Nǹkan ló sọ yìí.
Rárá sà. Ẹ ó lè sọ̀rọ̀ láti fi cover.
Àwọn gangan fúnra wọn ló sọ fún daddy níbí báyìí sá. Àwọn gangan fúnra wọn ló sọ.
Mo lè má béèrè yòókù ní ọ̀dẹ̀ ó di yẹn.
Ẹ ó sọ yẹn láti fi cover rẹ̀.
Àwọn gangan fúnra wọn, daddy. Daddy, irọ́ náà pa.
Ó sọ yẹn láti
Àwọn gangan fúnra wọn ló wá sọ fún daddy. Àwọn daddy, àwọn gangan ló wá sọ fún daddy. Wọn ò béèrè anything lọ́wọ́ wọn. Wọ́n kàn béèrè lọ́wọ́ mi pé ìyàwó ẹ̀ kọ́.
Wọ́n ní láti máa sọ fún mi pé wọ́n sọ fún daddy pé àwọn tì wọ́n ta ni. Daddy wa sọ pé nínú òjò.
Alhaji Oríyọmí, iṣẹ́ kan iṣẹ́
Times without number, daddy ní ṣọ́ọ̀bù. Èmi nìyàwó wọn sà, wọn lè fún mi ní kí ẹ
Kò possible kéèyàn tíyàwó èèyàn máa ta.
Bí mo ṣe wà yìí sà, daddy, ẹ máa gbọ́, bí mo ṣe wà ní ìparọ́ fún ọ̀bí wa ní wọ́n fẹ́ mi níyàwó. Ṣé ìgbọ́, daddy?
Ó tó.
Àyàtọ̀ síra wa.
Ó tó Blessing, ó tó blessing. Alhaji, ẹ ṣe. So ẹ̀yin tí ẹ̀ ń wò wá láti
Gbogbo ayé.
Láti gbogbo ayé, gbogbo ayé.
Gbogbo ayé.
Èmi ò gbà ẹjọ́ jókòó nígbà mo kí Alhaji gan because wọ́n ṣe gbọ́rọ̀ yẹn láàárọ̀ yìí, àwọn èèyàn wọ́n Bódìjà ló wà lánàá náà, ibẹ̀ ló súnmọ́jú. So Bódìjà ni àwọn èèyàn ti rí nígbà àwọn èèyàn dẹ̀ fẹ́ gbé pé kí wọ́n máa gbé bọ́n, ó ń pariwo lè lé wọn lórí. Inú mi dẹ̀ dùn. Èmi tẹ̀ ní wọ́n máa gbé lọ station bẹ̀rẹ̀ láì pé àwọn èèyàn ní kí wọ́n máa gbé lọ sọ́dọ̀ Alhaji, which is very good. Àwọn aṣíwájú wa ní. So then bẹ̀rẹ̀ tún jẹ́ radio station, wọ́n dẹ̀ ṣe wá débẹ̀. So mo wá pùpùlẹ̀ láti bá Alhaji sọ̀rọ̀. Mo ti wà ní program, Alhaji nírọ̀ kí n má padà bọ̀ nílé òpè àwọn ń bọ̀ ń sìn o. Inú mi dẹ̀ dùn. Gbogbo bá ṣe busy tó, bá ṣe gbogbo plan tán nílé ní báyìí, wọ́n pa gbogbo ẹ̀ sí. Èmi ní gbọ́rùn nǹkan báyìí kí n jókòó ká ọ́fíìsì láyéláyé. Wọ́n dẹ̀ gbéra, àwọn ọmọ wọn, protocols, crew wọn, ẹ rí i pé inú ilé kún. Wọ́n wá dé Àgbàlá Gabriel. Mo tẹ ibi ẹ̀rọ ìran náà, mo ṣe máa ń parọ́ bẹ́ẹ̀, Alájí wa, Alájí tí ò lè ráyè. Má ṣe wá ní wọ́n ti dé fún mi, Alájí ráyè. Ah, mo ṣe wá rí wọn, I'm so happy. So mo rí lè kí yín, Alájí, ẹ máa pẹ́ fún wa, nǹkan yóò ní bàjẹ́. Kò sẹ́ni tí ọ̀rọ̀ Muyideen ṣe tí àwọn èèyàn mọ̀. Ẹni tó jọ́ta wa, ó mọ̀ nípa ẹ̀. Ẹni jọ́ rẹ̀ wa, ó mọ̀ nípa ẹ̀. So láti bàtà rẹ̀ ti kọ́lé fún un, tá a ti kọ́ ṣọ́ọ̀bù fún un, kó tiẹ̀ tó marry, akọ́lé fún, akọ́ṣọ́ọ̀bù fún un. Mo ti free Muyideen ẹ̀ nígbà bọ̀ yìí ni ẹ bàbá ni ẹ̀ náà, close to 40. Ṣé wọn àmọ́ sọmọ bọ̀dá 40 káàkiri ni? Wọ́n ti kọ́lé fún, ti kọ́ ṣọ́ọ̀bù fún ẹ. Alàgbà, ògo ní fọ́lọ́hún. Ó yá, máa tajà, máa wọlé. Bóyá ń gbọ́ máa wálé ìmọ̀, bóyá ó lọ fagbó mi ìmọ̀. Èmi ni pé wá church, ilé ẹ̀rí church ni. Then join protocol ní church. Ó lè join crew. Crew àwọn máa ń jáde gbogbo ìgbà, ó lè ráyè. Monday, Tuesday, alẹ́gbẹ́ alóòrùn ìwọ́ rẹ̀ wàá ṣiṣẹ́, àwọn èèyàn ń charge. So máa ṣiṣẹ́ ibẹ̀ mọ́ wá church ní Sunday àtàlọ́ Wednesday. Ó dẹ̀ ń wá ìgbà míì àpẹ́, ìgbà míì wá. Ó dẹ̀ lẹ́bùn iṣẹ́ dáadáa fún rẹ̀. Á wá bí á clean office tó fi dé pé ó sọ di ìṣe, ó máa wá ń clean office mi. Ó sọ di ìṣe, ó láìkẹ́ má ṣe àdájì, ó máa ṣe. Mo dẹ̀ ṣe, mo rí pé ó ṣe, ó máa ṣe láàárọ̀ kùtùkùtù kó tó máa lọ sí ṣọ́ọ̀bù. Mo dẹ̀ rí pé ó ṣe, èmi náà fún ní tókè pé o lè máa ṣe fún nǹkan báyìí kí n máa wò ẹ́ lásán. Láì pé ẹlòmíì náà ló ń ṣe, màá kó sanwó fún un. Dẹ̀ fún ẹ lọ, mo free ẹ gan, mo free ẹ yán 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 yán. Mi mọ bó ṣe ń jẹ mọ́, mi mọ bó ṣe ń mu mọ́. Nígbà wa tún wá fẹ́ ṣe wedding tó di bó ríyàwó ni mo tún step in. O ti ríyàwó gbà yẹn, mo tún lọ sí London. Gbà mo dé, ṣé ẹni tó rí ìṣó like olóhùn like, èmi ò fẹ́ kán fẹ́ ra, torí eléyìí wá sí church, òun náà wá ṣe prayer ní church ni. Ẹ̀mọ̀ àwọn tó máa wá church, táwọn wá ṣe prayer, táwọn wá ṣe gbélé àdúrà. So gbogbo wọn máa lọ ń charge lọ́dọ̀ ẹ̀. Ibi wọ́n ti lọ ń charge lọ́dọ̀ ẹ̀, ó sì gbẹjú mẹ́ni ẹlẹ́ni pé ìwọ yóò ní lọ, èmi àti ẹ á jọ wà lórí ọwọ́. Èmi ò mọ àbí fúnra ẹ̀ ló kọ́kọ́ mú kan jáde ńgbà kan. Ìyẹn olóhùn like ẹ̀ gan. Lẹ́yìn ọ̀sẹ̀ 2 ń daddy, ó ní mi like ẹ̀. Mú kí ló ṣe ẹ́? You are a grown up man, ó yẹ kó o mọ ohun tó like yàtọ̀ sí ohun tó like. Ọkùnrin ní ẹ̀dá ó dẹ̀ rẹ́ ni olóhùn like ẹ̀. Ìgbọ́ ìwọ́sùn fẹ́fẹ́, ó lóun máa fẹ́. Ṣé ò lọ́kọ rí ni? Òun ò lọ́kọ rí. Ó dà, ẹ lọ sọ̀rọ̀ yín kúnná. Then ẹ já bẹ̀rẹ̀ counseling fún wọn. Èmi ṣe counseling fún wọn, ìyàwó mi ṣe counseling fún wọn. Ta ló ṣe counseling fún yín náà? Pastor Paul. Àwọn náà, odidi ìránṣẹ́ Ọlọ́run mẹ́ta, wọ́n fún yín ní counsel, wọ́n fún yín back to back pé ká ẹ lè mọ tán pè nígbèyàwó. Ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀dẹ̀ bẹ̀rẹ̀. Ọ̀dà daddy, ọjọ́ wa ni ẹ ṣe wedding, farabalẹ̀. Mo ṣe direction, mo ṣe wedding. Ṣùgbọ́n ìgbà tí wọ́n tún ṣe wedding yẹn náà, mo tún step back because gbàtẹ́ bẹ́ ṣe wedding, mo ní láti step in fún nǹkan kan tàbí ìkejì, bóyá ìnáwó ìnára. Àtúngbé wọn síta ń gbà yẹn, àwọn yẹn tún bless wọn jẹ nìkan, wọ́n ṣàṣìgbè nígbà yẹn. Ẹ parí wedding, bẹ́ẹ̀ ṣe parí wedding tán, kí mo tún ní láti ṣe? Mo tún ní láti step back padà because ó ti marry, ó ti di married man. So mo wá gbọ́dọ̀ fún ẹ ní freedom tán yányán yányán náà. Mo fún ẹ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí nígbà tó ti lè marry yẹn, Kò sí tí mò ń wá lọ́dọ̀ yín, mi ń dé ọ̀dọ̀ wọn. Gbogbo bá a ṣe ń kọ́lé ìyá Ṣẹ́gun lọ́wọ́, iwájú ìta ìdí màá gbà blessing tí má kọjá wájú ìta yín, kí ni màá ṣe?
Wọ́n sọ pé rọra sa ẹ̀rá ń bẹ̀ yẹn o.
Nǹkan tí wọ́n ní pé wẹ́ẹ́ Muyideen, báwo ni o?
Àwọn náà dẹ̀ tẹ̀lé.
Oná àkànbọ̀ ta ni, ah, daddy, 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 àlàáfíà. Á tẹ̀lé wa pé ìlé gbọ́ kí daddy máa kọjá lẹ́gbẹ̀ẹ́ lé mi kí n má bọ́ta. Á dẹ̀ bọ́ta ó ní á dẹ̀ jẹ́ ibi tá a ti ń kọ́lé fún mi, á dẹ̀ tún padà yóò lọ bí iṣẹ́. Mi ò mọ̀ ń pa ẹ̀ mọ́. Ó ti ń ṣiṣẹ́, ó ti marry, ó wá di pé wọ́n rí jẹ, wọn kò sí much lọ́wọ́ wọn. Tí má béèrè bó oníṣẹ́ ìjẹun, ìyàwó ní àwọn ò tí ì jẹun dá ẹ̀ ṣe ní tí ì jẹun, ẹ bẹ́ẹ̀ ń ta ọjà ọkọ ẹ̀rí mo tún máa ń fún token ní Sunday tó ló máa ń clean office. Ẹ̀ ṣe ní tí ì jẹun, ó ní òun ò kàn sọ ni ọkọ òun tó bá ti dájí, ó dẹ̀ ti máa ń ṣe ẹ náà tẹ́lẹ̀ nígbà tí kò dẹ̀ tí màá rí gan ìgbà ìgbà tó máa rí yóò jí ìdájí, á níbi lóhùn ń bọ̀. Muyideen ó gba ẹgbẹ́ dá lọ alọ́ta mi mọ́ tó lọ́ ṣe, mi ò mọ́ tó lọ́ ṣe gbà yẹn. Alẹ́ alẹ́ máa bọ̀ ká pàdé ẹ̀ kí Muyideen fa láìlọ́n bàgà ní ó tajà ata area ló ti ń tajà, aṣa máa rìn káàkiri káàkiri. Òun wá lọ, èyí ìyàwó wá ní òun sọ fún yín ni pé kò lè má jí jáde ní 6 ìdájí, pé á wá níbi lóhùn bọ̀. Mo ti ní kán ṣọ, kán ṣọ, kán ṣọ, kán ṣọ. Ọjọ́ tó wá mú pé kán ṣọ, pé kán trace pé ṣé lóòótọ́ ni ó máa ń jáde ìdájí. Ọjọ́ tó wá rí pé bẹ́ẹ̀ ni, pé lóòótọ́ ó máa ń jáde ní ìdájí, kí lóun wá káàkiri? Ọjọ́ ìmọ̀ ọkọ̀ sọ sínú àwọ̀ ọjọ́ méjì ó yá ẹ̀mí odidi ọjà fún kí ló wọ́n á bí bẹ́tì. Tó bá nílò nǹkan, wàá sọ fún mi. Kì í mi kò ní kò jẹ́ kí ẹ̀ máa ṣèlègùn bẹ̀ máa ṣe díẹ̀ láàárọ̀ yìí. Tó bá ní aṣọ 10, tèmi mẹ́sàn-án ni. Tó bá wọṣọ 10, táṣọ 10 bá wà ní kọ́ńbọ̀dù ẹ̀, tèmi mẹ́sàn-án ni. Tó bá ní bàtà márùn, tèmi ò tí ẹ ra bàtà ibi mu. I give you, mi ò gbogbo nǹkan kó nǹkan fún ẹ pé Ọlọ́run ṣe àìtì mi lóní ìtumá ti wọṣọ lẹ́ẹ̀mejì bóyá mo ìdí gbà ó yẹ kí n máa ṣèlègùn. Ní tí mo fẹ́ sọ ni pé kò sí ní tó o béèrè lẹ́yìn tán ti ṣọ́ọ̀bù fún ẹ láì tó gbé sáré fẹ́mi tó wá ní daddy kò mà sówó lọ́mì gbà, daddy gbà ní gbà ọdún ẹ̀ láti máa ra gbogbo nǹkan ra ṣẹ́jà. Àwọn ará church tán ra nǹkan lọ́dọ̀ ẹ̀, wọ́n ti jà wọ́n ó ti bá wọ́n ti ra nǹkan lọ́dọ̀ ẹ̀ mọ́, wọ́n ra anything lọ́dọ̀ ẹ̀ mọ́. Everybody di ọ̀tá ẹ̀ because bóyá inú ni o, bóyá gidi ni o, I don't know. So bá ṣe wọ́n sọ pé ó máa ń ta àbájẹ̀bù, ó yà gbà gbogbo ònú compound àti church ń gbọ́dọ̀ sí ìgbà ìwọ̀n yẹn tán, mo tún free ẹ̀. Muyideen mọ́jẹ̀ ní pé wọ́n ló tún jáde lọ́tà kankan mọ́ o, òun ti gbọ́ sà, ó dẹ̀ tún béèrè. So gbàtọ́ tó wá rí pé ìyàwó ẹ̀ ló máa ń report ẹ̀ pé ọkọ mi ti ṣe nǹkan báyìí, ló wá gbójúlé ìyàwó ẹ̀. Mo rò pé wọ́n á ní clash pé ìwọ ó lọ máa sọ̀rọ̀ mí nǹkan kan. Kò pẹ́ ìwọ tó ṣe bẹ́ẹ̀ again, kò pẹ́ ìwọ tó ṣe bẹ́ẹ̀ again. Ó dà ní dáfì máa ṣe báyìí kí ìṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Meanwhile, nígbà wọn jọ ń wà ní ṣọ́ọ̀bù, nígbà tí wọ́n jọ wà ní ṣọ́ọ̀bù tó fẹ́ra, tí wọ́n ti fẹ́ra gan, tí Muyideen bá ń jáde, á ní kíyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù, á gbà kí lọ́wọ́ ìyàwó ẹ̀, á gbà kí lọ́wọ́ ò lè èyàn á ní kí ló ṣe ẹ̀ trust òun ni alóhùn ò, á ní ìyàwó òun ọjà òun ta, á gbà kí lọ́wọ́ ẹ̀. Èmi máa ń gbọ́ yẹn ni bẹ́ẹ̀ mo rò pé issue ọkọ àti ìyàwó ní bó máa ṣe máa dá sí pé ẹ̀ràn lé ìyàwó ẹ̀ bọ́ta nu ṣọ́ọ̀bù. Àyẹ̀mọ́yé ìgbà ni wọ́n níyàwó wà ń ta, ó tilẹ̀kùn mọ́lé, àìmọ́ many things. Èmi ò kún issue ọkọ àti ìyàwó nìyẹn ò kàn mí. Bẹ́ẹ̀ eléyìí tó jẹ́ pé ó mọ̀ pé up till now, up till bàṣẹ ń sọ̀rọ̀ yìí, ìgbà tí wọn náà dé sàn ní kí lórúkọ ẹ̀, oní Muyideen yìí, Muyideen kí ni, oní Muyideen Àgbàlá Gabriel. Ó dẹ̀ pé irú ọgbà Àgbàlá Gabriel náà ló ṣì wà. So tó bá wá jáde, bóyá ó lọ ṣe nǹkan tó dọ̀tí, irú nǹkan tó lọ ṣe lánàá sí, wọ́n á kí ẹ mọ́ mi. Nígbà wọn á jáde yẹn tó máa ń jáde ní tó lóṣù máa ń lọ ta àbájẹ̀bò, ó dà jẹ́ ìyàwó ẹ̀ rè. Kódà tó nígbà yẹn mo ti fún ìyàwó náà lówó, ìwọ náà bẹ̀rẹ̀ ọ̀yẹ̀ níwájú, ó kú lóun ọjọ́ òun ta, ìwọ náà bẹ̀rẹ̀ ọ̀yẹ̀ níwájú ṣọ́ọ̀bù ẹ̀ máa ta, ẹ̀ máa ta, ó dẹ̀ ń ta. So ó yá, kó kí ṣọ́ọ̀bù fún ìyàwó ẹ̀. Muyideen ò lọ ṣọ́ọ̀bù chájà mọ́, chájà ló fi ń bojú, ọ̀tọ̀ ní tó ń ṣe. Bàbá Ìjẹ̀bú ló ń lọ ń ta, àti pé o ò tiẹ̀ ta mọ́ gan due to ìwà ẹ sí àwọn ènìyàn. Tọ́lọ́mbà tí ẹ bá ní oore ọ̀fẹ́ kí ẹ wá kí Ọlọ́run fún yín lóore ọ̀fẹ́ kí ẹ pàdé àwọn member wa, bóyá bíi 500, bíi 1,000 ọ̀nà ẹ kàn dúró kẹ́ ní ẹ̀yàn bó ni wàá Muyideen Jésù, ẹ máa mérí ibi tẹ wà ní pé tí gbogbo tó fi lè rí ẹnìkan ń gbọ́ fẹ́ ṣe wedding, kí náà máa ṣe? Àwọn èèyàn wọn máa bẹ̀bẹ̀ ní pé ẹ ṣàfilẹ̀ táwọn èèyàn fi support ẹ̀, kò rí wọn fún ní ẹ̀kan nínú church. Ìwọ tó fẹ́ ṣe wedding ní church, ẹ̀ kan fún ẹ lówó, ó ti bá ògbó yẹn jà tán.
Ó ní ẹ̀wọ̀n lè charge ní kinní kan, iye tó òun ta nǹkan 500 tó yẹ kó máa ta 500, wá ta 5,000. Ó dáa, máa lọ ṣọ́ọ̀bù mọ́, gbé kì fún ìyàwó ẹ̀. Èmi á add mọ́ owó tí mò ń fún ẹ. Èmi á máa fún ẹ 10,000 every Sunday, máa fún ẹ. Òkùnkùn máa ń clean office, máa fún ẹ. Àdèjọ máa jáde, tàbá tún jọ jáde, àwọn àǹfààní kan, owó kọ̀ọ̀kan, dáadé ẹja àwọn crew yóò pín ilé ẹ̀ tún jọ máa pín. O lè lack anything. Ó dẹ̀ kò kí ṣọ́ọ̀bù lé ẹ̀ lọ́wọ́. Ojú ẹ̀ pọ́n lọ́jọ́ yẹn tó kó kí ṣọ́ọ̀bù lé ẹ̀ wọlé gbà. Ṣé ìyàwó mi ní àwọn ọmọ orí tó ṣọ́ọ̀bù? Wọ́n sọ fún mi, ṣe bí ìyàwó ẹ̀ náà ni. Ìwọ ìyàwó tó bá ti pawó lẹ́yìn pé ojú owó tẹ̀fẹ́ fi lọ́rajà, èrè ẹjọ́ máa ṣàkáǹtẹ̀. Ẹ bá ṣe kí ni, ẹ bá wọlé, ẹ máa ṣàkáǹtẹ̀ bóyá wọ́n ń ṣe bẹ́ẹ̀ o, bóyá wọ́n ṣe bẹ́ẹ̀ o. Pẹ̀lú látijọ́ yẹn, èmi ṣàwọn fún ní 10,000 every Sunday. Now ò lọ ṣọ́ọ̀bù, kò síbi tó ń jí lọ mọ́. Ìbí ni máa resume sí ní 7 láàárọ̀. Ó dìgbà gbogbo wa bá tó kúrò ní compound office kò tó lọ ní bóyá 7, bóyá 8, bóyá 9. Gbàmí àmà ń di 10, gbàmí bí nǹkan àmà ní case gbà mí mẹ́ni mẹ́ni a lè lọ travel ká pẹ́ dé. So time tá a bá tó kúrò ní office ni wàá tó lọ sílé. Àdèjọ ń ṣe ìfà ojú ẹ̀ tí ń ní tiwa. Mo rò pé máa ń lo oògùn kan, mo mọ̀ bóyá ó ń fa nǹkan kan, mi mọ̀ o. Lẹ́nu ìgbà tí ó dé sí ọ́fíìsì, tó dé sí compound office padà, tí ó ráyè jáde bíi tẹ́lẹ̀, ọlá bóòlù ojú ẹ̀ ṣe rí?
Ó ti ń fresh wà ló ti ń sàn.
Ojú ẹ̀ ti ń fresh. Àwọn èèyàn gan ní à Muyideen àbí Muyideen kan, ó dẹ̀ ti wá ń fresh. Ó dẹ̀ sọ ní tó bá nídìí máa sọ. Ìgbà míì wọn á gbóúnjẹ fún yín bí òun náà bẹ gbóúnjẹ wá, máa sọ ìyá wọn náà máa gbóúnjẹ fọ́kọ ẹ̀ o. Dẹ̀ èrè tẹ́ ẹ bá pa máa fi dáná. Dẹ̀ Muyideen, 10,000 tí wọn náà ń gbà ní tó ń gbà Sunday bí ṣe 5,000 máa kó lẹ́nu lé fún owó oúnjẹ fẹ́ rájẹ fẹ́ ṣe gbá. Nǹkan yẹn dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe ń lọ yẹn náà, wọ́n ní case inú ilé ṣe mọ́ ọkọ àtìyàwó, wọ́n ní case. Wọ́n bá lẹ̀ ti ní case, wọn á wá á ṣàìdì àṣà gbogbo bọ́lá yẹn bá ṣàṣe lọ lágbo. Ó lè ní kò fóun lówó oúnjẹ, ó lè ní kíní ká mọ̀ àwọn ọ̀rọ̀ ọkọ àtìyàwó. Gbogbo yẹn wá ń lọ láti bí ọ̀sẹ̀ bí oṣù kan. Ó ìwádìí Tuesday, ṣe mọ̀ ó máa ń resume sí bí láàárọ̀. Bí gbogbo wọn kálukú ó lọlé àpàdà, oníwọ̀n káàbù ẹ̀, oníwọ̀n dé ọmọlẹ̀ àbẹ́yìn lẹ́ dé ní evangelist.
Rárá.
So àbí nbọ ní wọ́n dé ọmọlẹ̀, ẹ jókòó sábẹ́ jẹ́ wọ́n á jókòó reception náà ní normal day. Tẹ́ bá wọ bí alájì, àwọn èèyàn ṣe mọ̀ bí ọ̀dọ̀ yẹn jókòó, àwọn èèyàn jókòó lọ òṣìṣẹ́, wọ́n á jókòó, wàá wọ ọ́fíìsì bó ṣe wẹ̀, wàá mú mi tútù ńgbà wàá ní wọ́n káàbù ẹ̀. So ńgbà tó dẹ̀ ti wà ń bí fine, ò ráyè làwọn bí tí ń lọ mọ́. Bóyá kìíní ẹ̀ ti wá ń dùn ún, bóyá ó miss nǹkan kan tó máa ń ṣe níta, bóyá ó ní àwọn nǹkan tó máa ń lọ bá mi mọ̀. Bó ṣe wá di Tuesday ìyẹn last week yìí, ó kú òǹbí lálẹ́, wọ́n lọ délé. Nígbà tí ilé ò mọ̀ ní Wednesday, mo gbọ́ tí wọ́n ní ó fẹsẹ̀ kọ nílé wọn, wọ́n ló ti wá rẹ̀ wẹ́, ó rẹ̀, ẹja àfilẹ̀ kó rest. Wọ́n rẹ̀ ìyẹn Wednesday àdé ní program àárín Wednesday ẹni wọ́n ló fẹsẹ̀ kọ, wọ́n ló rẹ̀, wọ́n ló rẹ̀. Àwọn èèyàn láwọn rẹ̀ lọ́nà Ẹgbẹ́dà. Ó di Thursday, ó tún yẹ kó resume síbí, wọ́n tún ní ó sì rẹ̀, àwọn èèyàn tún láwọn lọ́nà Ẹgbẹ́dà. Ó tún di Friday, Muyideen tí ò lè máa resume síbi tí àjọ ṣe gbogbo ẹ̀, àjọ jáde, àjọ ṣe gbogbo ẹ̀. Ṣẹ̀dẹ̀mọ̀ ìfẹ́ náà ń gbogbo ẹ̀, mo lè fi ọ́lẹ̀ tó tẹ̀ tí ń sọ sí gan. Ìwọ ló yára sọ pé bóyá kan free, ìwọ ló yára sọ. So Thursday yẹ kó resume síbi, ó resume, wọ́n tún náà rẹ̀ lọ́nà Ẹgbẹ́dá. Meanwhile, ó dẹ̀ ló rẹ̀, ó dẹ̀ ló fẹsẹ̀ rọ. Àwọn ẹ̀dá ní bó ṣe ń rìn lásán bí agbábọ́ọ̀lù rí pé òun rìn fatafata lọ. Friday the same thing, Saturday the same thing. Now bó ṣe wá dàárọ̀ Sunday, àárọ̀ Sunday tó ń gbé, everybody máa wá sí church. Kí ló yẹ kó o ṣe? Wàá dẹ̀ kúrò ní ilé, wàá dẹ̀ wá church. Àwa rí Muyideen church. Ibi tí mo ti mọ̀ gan nìyẹn. Jíjẹ́ mọ̀ pé láti Tuesday nǹkan kún orí mi, mo kàn mọ̀ pé mú mi rí Muyideen, èmi kò rí lè mọ̀ tó ṣẹlẹ̀. Mo kàn mọ̀ pé mi rí wọn lórẹ̀, mi rí wọn lórẹ̀ ní gbogbo tẹ̀mí ń rò. Sunday kí n dẹ̀ rí ní church. Sunday wọn ní àìtí ẹ̀ dúró Muyideen nǹkan ní ọ̀sán àti ṣe counseling tó ti ń lọ bí 5:30. Wọ́n ní kó wá church. Kí ló ṣe? Ṣóṣì rẹ ni? Àwọn onírọ̀ wọ́n ní kò rẹ o. Wọ́n ní kó dàpọ̀ sí tó mú lẹ́sẹ̀, wọ́n ní tó mú lọ́jà. Ẹ máa ń pè wá. Ibẹ̀ mo tún wá gbọ́ pé wọ́n níyàwó gbìngbà tíyàwó kúrò church, wọ́n níyàwó gbálẹ̀kùn, gbálẹ̀kùn, gbálẹ̀kùn. Kaná ló bá fòkúta gbálẹ̀kùn.
Àwọn bíi mẹ́rààrún sàn.
Wọ́n náà ń fòkúta gbálẹ̀kùn. Ìwà yẹn wà lọ́wọ́ ẹ̀, alágídí ẹ̀ ní Muyideen. Wọ́n náà, èmi ò sí ń bẹ̀. Wọ́n náà kànlẹ̀kùn, Muyideen ṣílẹ̀kùn. Wọ́n ní kò ṣílẹ̀kùn fún yàwó. Wọ́n nígbà tó tó gbóhùn bestman tó bá ṣe wedding ló tó ṣílẹ̀kùn. Pàtẹ́ mọ́ Muyideen láti jọ Tuesday, kí ló borí ẹrù?
Ṣé mo inú bí mi, inú bí mi, mo mú pankẹ́rẹ́ alájí, pankẹ́rẹ́ tó dà, mo mú, ó yá dọ̀bálẹ̀, mo dẹ̀ lọ. Èmi ìtàn àpá àwọn security ti bá wí kémi tó dé, mo mọ̀ ti bá wí, mo lọ, ó yá dìde. Tó ń dá bíọ́ bíọ́ bíọ́. So ṣé mo ẹni tẹ́yìn ti fún freedom tẹ́lẹ̀, ó iṣẹ́ ìwọ tó tún dàgbàlagbà báyìí. Sọjọ́ yẹn ó wá sùn sínú compound, pé wá sùn. Àárọ̀ ọjọ́ kejì, àwa ń jí lọ early, early morning program kan lọ́lọ́run, ṣùgbọ́n à ń jí lọ very early, 6 to 8:30 ni a ti jí. Ìgbà tó ṣètò ẹ pé wọ́n ló ṣèlè àti pé nínú tí mo nánà nfẹ́ kó rẹ̀ kó má sáré jáde bẹ́ẹ̀ yẹn, then a ní láti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀ yóò wọnú àwẹ̀ mi. Èmi ti jáde láàárọ̀ Monday, kí n tó dé bóyá bíi 9 ààrẹ Muyideen nù. Níbo ni Muyideen tún lọ? Pé kó tiẹ̀ wá kí n bá a sọ̀rọ̀, Muyideen má ṣe báyìí mọ́, ó ti dàgbà, nǹkan báyìí, ká bá a sọ̀rọ̀. Mi ìwà rí láti àárọ̀ àná yẹn, ìyẹn láàárọ̀ àná, wọ ọ̀sán, wọ ọ̀rọ̀lẹ́, ṣé wàá dalẹ́ tá a parí tó lálẹ́ alẹ́bí oṣù wọn bí báyìí bá ṣe parí life tí wọ́n fi ṣe ṣe. Mo kàn ẹnìkan fídíò kan mi, wọ́n ní Muyideen ṣe, wọ́n ló ṣe
Alábàárò wà ní mọ́tò tá a gbé pẹ̀lú.
Alábàárò ìwájú alábàárò ibi tí nǹkan bá ti dùn ẹ́, ẹ̀yin dájú ẹ̀ ń gbé òní wọ́n ń lù ẹ̀ níbo ni Sunday yẹn. Mo rí i pé n tó ṣe bí mi inú tí mo mú ìwọ tó ti má rí blessing ojú ẹ̀ ní mo wọnú ilé yín wá rí, mo mú nǹkan kan wá rí wá nà, ṣé ní kò bí wá nà pé ẹnu ilé.
Ẹ tí ẹ kì í wá rárá. Ẹ máa tẹ bá fẹ́ ṣe láìpẹ́ máa ń kọjá lọ. Ẹ ráńpẹ́.
Níjẹta torí mo sọ láàárọ̀ náà, mo mú n tó dẹ̀ ṣe ó bí mi nú. Mo dẹ̀ àṣẹ àwọn security ti bóyá torí ilẹ̀kùn tí ò ṣí, àwọn òpó tó máa bí pé ìwọ ò ṣí lẹ́kùn, wọ́n ní kọ́ pé wá ò ṣí lẹ́kùn tó rò pé ẹ́
Ó lọ́ọ̀kì aṣọ mọ́ security lọ́rùn.
Ok, ẹ ó lọ́ka tó mọ́ wọn lọ́rùn ni mi ò mọ̀ dídán. Olùṣọ́ alábàárù ògo ní fọlọ́. Irú nǹkan báyìí kò lè ṣe fún àgbàtà àti wọlé ká sí rẹ̀ àwọn nǹkan báyìí. So irú nǹkan báyìí náà kò lè má ṣe. Ẹ bá ń gbéwèé, ẹ bá ń gbéwèé kìíní ẹ wá ní tí ẹni tí pẹ́ ẹ̀fún ní Paul dà, ìwé yẹn wà lórí àgá mẹ́rin, ẹ bá ń gbé. Jésù ti rán èmi iṣẹ́ sí ẹ, mo ti jíṣẹ́. Jésù ní tí mi ṣe fún ẹbí mi ni mo ṣe fún ẹ, èyí tí mi ò ṣe fáyẹn tán bí lé mi ni mo ṣe fún ẹ. Ògo ní fọlọ́. Èyí tí gbogbo wa bá ṣe ní ìmọ̀ tó wà lẹ́yìn, èyí tèmi bá ṣe, èyí tó ń kálukú wa bá ṣe, a máa tó wà lẹ́yìn. Ó ṣe ibi tèmi sìn ẹ́ dé, ibi tí wọn náà sìn mí dé, ògo ní fọlọ́. So Jésù ti rán mi níṣẹ́ sí ẹ, mo lè ti jíṣẹ́ níwọ̀n bá tí Ọlọ́run fún mi ní agbára. Anybody ò dé ẹ mọ́lẹ̀ o, anybody ò sọ ọ́ mọ́lẹ̀ o. Alhaji, ṣé ẹ̀ tán bàbá ní ṣe nǹkan, ṣé wọ́n ó ṣe ìwé ẹ̀, ìwé látọ̀dún wo, déètì wo ti ní?
Àwọn ló ní ká kíkẹ́ gbà.
Ọkùnrin sọ̀rọ̀ ló ní kẹ́ kíkẹ́ ńgbà yẹn, èmi ò tí ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ kúkú ní ká kíkẹ́ sọ.
Ń gbọ́ sọ̀rọ̀ ní mi tí ẹ̀ rántí. Mo gbọ́ tó ní wọ́n gbà ń gbọ́ blessing, ń gbọ́ blessing, wọ́n ní wọ́n gbalé lọ́wọ́ yín.
Wọn gbalé lọ́wọ́ wa.
Wọ́n náà gbalé lọ́wọ́ yín o. Sòótọ́ sòótọ́, má jẹ́ wọ́n parọ́ Wọ́n náà ti gbàyàwó lọ́wọ́ ẹ̀.
Ibẹ̀ náà ti kúrò ní ibẹ̀. Wọn gbàyàwó.
Alàgbà, ìwọ gbà.
Ọkọ mi lélẹ̀.
Ẹ gbà.
Ọkọ mi ni wọ́n.
So now Ọlọ́run ti, ẹ wo bí Ọlọ́run ti ó Jésù ti rán mi níṣẹ́, èmi ti mú ọkọ ìlànà bíríìjì. Ọlọ́run ti lù mí lọ́pọ̀lọpọ̀. Èyí kéèyàn mọ́yìn mi, èmi náà fi ògo fọ́lọ́run. Ìbóyá nínú ẹ̀dẹ̀ tí mo ìwà bẹ́rẹ̀ náà, bóyá òun lẹ́lòmíì rí sọ, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. So in tí wọ́n bẹ́ẹ̀ ṣe ìtọ́lùbí tọ́lọ́run ràn mí lọ́wọ́ dé, Muyideen, èmi náà rí ìlíìsì ẹ ní ayé àti ní ọ̀run. Ká lè bá a kọ́ nípa tèmi pé Gabriel ṣéwọ̀n kò lè ṣe ìrí èèyàn kó mi bọ́ tàbá ìrí nígbà mo ti dé ayé. Àjẹ first time, àjẹ ìgbà àkọ́kọ́. Wọ́n bá wọn kí lẹ lọ ṣe lọ́jọ́ sí tẹ́ẹ̀ tí gbà jáde, kí lẹ lọ́jọ́ ṣe travel?
A lọ ṣe passport.
Passport. Kí lẹ fẹ́ ṣe fún yín?
Wọ́n fẹ́ kó wa travel.
Wọ́n fẹ́ rán yín lọ US kí passport yín jáde lẹ́ ń retí àbí?
Bẹ́ẹ̀.
Ògo ní fọ́lọ́n fún mi tọ́lọ́n jọ sìn wá dé. Ó ṣe o Muyideen, ó ṣe o. Ọlọ́run mọ, Ọlọ́run jọ máa tẹ̀wá síwájú o. So èmi ń release ẹ o. Ń gbọ́dọ̀ kan tó ń sọ tó ní nǹkan wá fẹ́ ṣe fún ọ, nǹkan wá fẹ́ ṣe fún ọ, wọ́n ní nǹkan wá fẹ́ tó pé káwọn wá fẹ́ ṣe fún ọ. So tó ń wáyé nìyí ni bẹ́ẹ̀ wàá gbà mí lọ́wọ́ mú yìí ní tó bá fi ṣe fún ọ. Gbogbo ògo jẹ́ tọ́lọ́run. So gbọ́ yín tí ẹ̀ ń wò wá, ẹ ò ní rí dààmú.
Àmín Jésù.
Ó yà mí lẹ́nu o, ìbí ìlú wa òun live fine, you living okay.
Ntí máa wọ̀ ló wọ̀, ntí mò ń kó sẹ́sẹ̀ ló kó sẹ́sẹ̀. Nǹkan bá mi gbé wá ní 120,000, ó ní màá wọlé méjì tí màá gbé ilé ọlọ́wọ́. Àwọn yóò ti mọ ní daddy, ṣé wọ́n dì yín, wọ́n dì mí ẹ́. Ọ̀fẹ́ ayé ọ̀fẹ́ ló ń gbé. Ògo ní fọlọ́. Alájì, mú kí yín o. Ẹ bá ń kí alájì o, ẹ bá ń kí alájì o láti dìde ẹ àgídìgbò. Ẹ bá ń kí wọn o, ẹ bá ń kí wọn. Àwọn yẹn ti pé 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 ilé ìgbé látó mélòó mú tẹ fẹ́.